This is extremely unbelieving. Papa Mohbad, Mr. Aloba Joseph, finally revealed the names of fake justice team who claim to be working with him. Naija, initially these people, whom their name will be listed in this particular video, had claimed they are Papa Mohbad's brother. Later did we know they were just hiding under Papa Mohbad's canopy, leaking the secret of the real justice seekers. I will drop the very audio for you guys for more details, but before then, this is Oneness TV. We offer undiluted gist on Nigerian celebrities and politicians. Support us by subscribing, liking our videos, comment and share. Turn on the bell icon to get notified on time whenever a new video is published. And for my returning subscribers and those watching my videos on a daily basis, I'm forever grateful. At this moment, let's hit on the main video.
And that is why I asked Comrade Moses earlier that what is the reason, what is their idea? Why did these people even came up with such idea initially to tell us that this person related to Baba Mohbad, while they know that there is no blood relation between them? One, what is the purpose of that act? And why will they impose that man on the public?
We have established this
You understand?
Now, Arifa, this is what is going on here. Let me tell you something. I kept quiet all this while, but at some time they would just do something that were like, why is this man playing with my intelligence? Until last week, I make a move. You know, I saw that the Papariano people, African TV went to wherever they went to go and meet one woman that looked like Asaki. And I said, you know what? Let me just do this. I think I'm prolonging this matter. Let me just go. And I went to meet Mama, Baba Mohbad elder sister. Mama, do you know that Baba Mohbad, I was trying to bring that Mama back into the room. That was just last week, oh, that they keep messing with my mental health, saying that Miwa is this, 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 this. Mama said that he doesn't even want to talk. That, yeah. That woman talk, oh. That woman know that he's angry with Baba Mohbad. Baba Mohbad is fighting his sister because of Amiwa. Because the woman said again, you know, all this while I've not spoken to that mama. Because they asked me for evidence. Me, I don't get evidence. The public committee like, where your evidence be? Where your evidence be? I don't get evidence. I don't get evidence. So I now some more courage. I've been calling Mama. Mama was not picking up. Probably she was because she's always at church. She has you know. But this time around, she also did not pick up because she picked up. I could hear that she was in church. Later in the evening, and then she picked up, and then was like, "Do you remember me?" She didn't really remember. Then I gave her a landmark to remember, and then she said, "Okay, yeah." So that's when we started flowing. She and Baba Mohbad are not talking as of today because of Famiwa, because she doesn't know who Famiwa is. Now, correctly, and according to Mama, she said she doesn't know who Famiwa is. She doesn't know where they bring her from. Doesn't know where they brought him from and all that. And Mama kept on questioning, and Baba Mohbad daru fún ẹ̀gbọ́n ẹ̀. You know, the ẹ̀gbọ́n is a female. That Famiwa is from his own father's, from his mother's side. And that she, the elder sister, is from the father's side. And Mama said that, so where is the... That is the problem. Now, Bukky Jesse was on the know of all these things. So all the games they were playing, I know about it, but I was not part of it. But it was Gurexi. After I told Miwa, I mean Baba Mohbad, that they went to meet his sister, I guess Gurexi and Miwa and Baba Mohbad went to go and do this thing with Bukky Jesse. And that's why Bukky Jesse was coming for them back then. And because they did not want to be really exposed, the Baba Mohbad quickly Went back to Bukky Jesse because Bukky Jesse was coming for Baba Mohbad when he said Baba Mohbad Giro in the Access account, and then through Gurexi, because it's Gurexi that they are using to cross check or to put Baba Mohbad back into check. You know, it's Gurexi, that's his job. So I now went to confirm, since people were asking me, because they were asking me, do you get evidence? Do you get evidence? Because when Yekudi was talking about it, they were coming for you, Yekudi back then. So I now went back last week and I spoke with two of the family members, top family members, and they don't know who Razaki is. But Baba Mohbad kept on saying Razaki is. Now, let me now go back to the precedents. When there was this issue of Baba Muyiwa was not related and blah, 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 Iya Mohbad came out, if you remember, and there's still the publication of that on Team Wumi's platform, saying that Mama Mohbad does not even know who Muyiwa is. So that's just the way it is. So when I now went to Mama last week, Mama now said that Baba Mohbad kept on saying that Muyiwa is from his father's side.
Give you. Na only
Muyiwa is from his father's side. That she does not want to be part of it anymore. I asked Mama, why don't you want to be part of it? She said, because Baba Mohbad kept on saying Muyiwa is from the mother's side. So and he doesn't want to cause wahala, and she doesn't want to be part of justice for Mohbad. That is when I now got to know that. So that means what I know back then is actually real. Because the mama said that she doesn't know where they bring Mama to. Baba Mohbad said Muyiwa is his brother. Yeah, he's his brother, not near. That's what my mama said to me. I could have called that woman a long time ago, but I've not called her. All right? So that's what actually happened. So according to her, she has accepted that since her brother said Baba Mohbad is Muyiwa, Famiwa is related to him. So that's what he be. But she doesn't want to be part of the justice for Mohbad again. Why? Because of Baba Mohbad and the way Baba Mohbad is doing this. But she's aware that Baba Mohbad is going after money, not for justice for Mohbad.
Bossman, pause right there. Pause right there. Right there. Pause right there. Arifa, let's go back to Arifa's question. Arifa asked the question that we have not answered yet, and I want the public to really think for themselves. We've established here today that Bukky Jesse brought Muyiwa close to Baba. There is no relationship between them. Some of us have known this for a long time. For some people, it's news to them. Have you asked yourself, why is this same Muyiwa the power of attorney, the face of justice for Mohbad? Was Muyiwa there?
Yeah, Mr. Muyiwa came.
He came.
Yeah, we made him come there. It was,
Do you remember the pressure we gave him before he came?
yeah, I said, because the people said that some people from Papariano platform said if Muyiwa doesn't come or he doesn't show up, they're going to drag him. So, Lagata and woman paid for his flight to Pennsylvania.
This is the face. This is the face of justice for Mohbad. This is the power of attorney. This is the person.
I have a screenshot of how we were looking for flight ticket for him because we were like, we can't go out there and you say that you are a power of attorney, you are not coming.
Huh? This I remember, I drag him behind the scene.
Don't show up there.
I told him that he has to go because how can other people put themselves on the line to fight for his cousin, I mean his nephew, and he's not going to be there?
No, at that time though, he lost his three jobs. He was jobless.
And of course, he lost his job now. So, do you know how many people have lost their jobs in this justice for Mohbad in the public?
Exactly.
Do you know how many people have lost loved ones? Wife didn't knock husband again. Husband didn't knock wife again because 24/7 we're on TikTok.
So I got confused.
Do you know what? Do you know how many people have lost things in this justice for Mohbad?
No. Exactly. So now,
Huh?
Is the reason, sorry, sir.
Mr. Miwa, Mr. Miwa now went to, no, they paid for his flight ticket down there, and I guess he stayed on with Mommy Lighton.
Mommy Lighton house him while we were there. And the point is that he actually came to the protest, and then I guess he went back to Mommy Lighton's house, and then from there he went back to wherever he came from. So for the elder sister of Baba Mohbad, I got confused in the middle of the whole thing. That was when African TV went back to the house to Ekiti, and they brought out one woman. They started talking. I got confused again. Are these people playing games with me in my head, or what is really going on here? So I went back to my folder to let me call this mama again. We should pick up, we should not pick up, we should pick up, we should not pick up, because at the time she was saying that she was no longer doing justice for Mohbad and all stuff like that. But I've been calling her for a while just to confirm some things, but she was not having it. So
Yeah, can we?
You know all of this. Sir, let me speak and let me leave so that somebody else can enter the bus. In all everything you thank you, sir.
Yeah, likewise too.
In everything Bossman have said so far, the first thing remained that those people, all of you that know the truth and you kept it for a long time ago, you don't even think about people mental health. You don't think how people have feelings. You people messed up this justice. Ẹ̀yin lẹ bà justice jẹ́. Ìkà dẹ̀ ni yín. Ọlọ́run dẹ̀ máa fọ́. In fact, I don't want to even swear because they said I should not even swear again. You people know what you did is wrong. Ọlọ́run dẹ̀ máa bí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin lẹ bà justice yìí jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tó tẹ̀ sóòótọ́ yẹn, ẹ̀yin lẹ bà jẹ́.
Fún wọn ẹ ṣe èpè fún wọn.
Ẹ̀yin gangan lẹ obstruct justice. Kí lẹ wá ń bọ ọlọ́ba fún? Kí lẹ bú gbogbo àwọn èèyàn yẹn fún? Ẹ̀yin gangan ní ìkà. Wọ́n kọ́ yín níkà, ẹ̀dẹ̀gbọ́ ìkà. Ìkà ń bẹ nínú ẹ̀yin kan tẹ́ fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìkà ní gbogbo yín, ọ̀dájú sẹ̀ ní gbogbo àwọn tó ti and some people, they don't have job anymore. Their mental health is so destroyed now. You people are the one who destroyed those people. You mentioned something the other time. You say Mama Mohbad, you called her. Mama Mohbad said nítorí pé bàbá náà bá sọ yìí pé ẹni yìí dọ́tí bàbá náà bàbá sọ yìí pé ẹ̀gbọ́n òun ni, so ibi is kò sí nǹkan tó ń fẹ́ sọ. Do you know that you people go ask for forgiveness o?
You mean Iya Mohbad?
Go and ask for forgiveness because ìkà lẹ ṣe.
You just say Iya Mohbad?
Ẹ dẹ̀ máa gbèrè, ẹ máa jẹrè iṣẹ́ ọwọ́ yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Hold on.
Ẹ̀yin gógó lẹ bà justice jẹ́. Ẹ jẹ́ ká you people are the one who destroy this
Did you just say Iya Mohbad?
I admire your passion.
justice.
See, the problem with justice for Mohbad, too much sentiment,
Hold on.
Ó dàárọ̀, ire, ẹ lọ máa rò fúnra yín.
too much emotion, too much emotion.
Ẹ ṣe o, ọlá
Did you just say Iya
Let people
wò yín.
Mohbad?
emotion.
Ẹ̀yin ìka ènìyàn
Can
You've spoken well,
yìí, ìka ní gbogbo yín,
I?
Golden Sea.
ìka.
Yeah, well said, good to see, well said,
Golden Sea.
You
well said.
Golden Sea,
yeah, you try.
Yeah,
You've spoken well.
you've spoken well, well said.
I have my sister here.
Did you just say Iya Mohbad? Nobody called Iya Mohbad here.
He said she had a question to ask. Please wait. Our boss man, you see, in some cases, there is no need for hanky-panky game or trying to escape some challenge. If we are to say the truth, she is right. Because if I knew these things from the beginning, no, I will not agree to it. I will not agree to this. It was when I came back from detention I get to know all these things. And that is why I part my way from this Aloba state. It doesn't mean I'm against the justice or anything. No. No. I only choose my own path. This is the way I want to go. You get it. So, I just want you to understand. She is telling you her pain from the depth of her heart. She is speaking some people's minds all around the world presently like this. You get it?
Yeah, well said, well said.
So, that is it.
Can I just say this? Arifa?
Auntie Tenny said she asked question. That is why she came up. Ekale Auntie me, how you doing, man?
Yeah, I'm fine. It is not only question. I have something to say. Mo ní àwọn ọ̀rọ̀ kan láti sọ. I'm sorry. So I would like to express myself in my language. So.
Anthony, can I just say this and go down, please, if you don't mind?
Okay, you are free.
Now, let me say this to everybody, including Baba Aloba.
Go ahead.
I'm hearing it for the first time, what I'm hearing from Bossman. Full explanation, really, full explanation. And I'm very sure a lot of people are hearing it, not for the first time, but the full explanation that this is Miss Muyiwa. Now, if it's What they are using to hold him not to talk. Now, Bossman, you have spoken your mind. Now, if Bukky wants to use it, Bukky Jesse wants to use it, in future, is no more in news to us. At least a lot of people will go away with this tonight. Either they believe it or not, they will go away with it. And if in future, now anybody wants to use it against him, and if he decide to say, okay, this is why I didn't do this at this particular point in time, he has no excuse. I'm talking about Baba Aloba. Now, if what they are using to hold him ransom, the die is cast now. He can as well speak out. Or what? If you speak now, the whole public has known that that guy is not his relative. They came from the same place, but it was run by Bukky Jesse. Either you are lying, either you are telling the truth. Now, they can come and debunk it. They can sue you to court. If you can see my this thing, I said, do you have any recording of that woman you spoke to? Maybe you didn't read that my this thing. You didn't answer it. If you have the recording, it's very good for your own safety. Because anything we say here, they can use it against us. You have to be very sure of what you are saying. I'm not doubting you. I've been hearing it, but I'm hearing it fully. And the reason why you didn't speak up in the earlier, you said it now, that you want to be 100% sure. And you, as you said, I'm not hearing it for the first time, but I'm hearing the full explanation from you tonight. Good. So, guys, keep it up. Let's keep it in our left finger and left hand. Don't let us use to eat. If that what is causing Baba Aloba not to speak, not to do the right thing, we hold in the chokehold. So, we heard it.
Fashola, can you just hold on there, down, because that is not all. Bukky Jesse is not just the only one holding Baba Aloba down. Gurexy is the main man.
Bossman, please tell the public.
Hold on, hold on.
Tell the public what
Arifa,
Tell the public now.
Gurexy has against Baba.
Hold on, Arifa. Can you publish that thing? Can you publish it?
Can I publish what?
Because I want to talk. I want to give a topic around that stuff about Gurexy. Okay, let me.
The Abuja movement.
Yes.
If you have more, please, let's all have it.
If you have more, bossman, feel free to talk to the world.
Once and for all.
Talk to the world.
Yeah, I want you to publish it. I want you to use it on your background. Because I want to
Then let me put you on the big screen.
Tell him what you want him to publish now, boss man.
No, you have it now. I think. Hold on. Hold on.
Bossman, please tell the public what Gurexy has against Baba that is holding Baba captive.
You see,
Tell the public.
let him come out. Let him tell the public what the public needs to know. Do you understand? When they went to Abuja, so many things happened. Yes, there is no doubt about it. There was a time Baba was having issue with Gurexy at Abuja. Tó ń sunkún. What really happened between them? What transpires that some people just have to cover within the corner? You understand? And this is the last man standing. Remember. Yay! You see, when they are doing all these things,
How una set us up to make you let us know everything.
Àrífà, nǹkan tẹ̀mí ń béèrè yìí sìn ni pé nígbà tí gbogbo nǹkan yìí ń go on between Gurexy, Bukky Jesse and Baba, kí ló dé tí bàbá ṣì wà comfortable pẹ̀lú àwọn people yìí tán lè speak out?
The reason is this.
Nǹkan tí bàbá Àrífà, nǹkan tí bàbá sọ fẹ́mi lélẹ̀.
Bàbá náà ní.
Bàbá sọ ìgbà tí mo sọ pé bàbá kílé tẹ̀yìn wà pẹ̀lú Gurexi, pé pẹ̀lú gbogbo bí Gurexi ṣe ṣe nígbà tí àyà mi ká ẹnu bàbá ní à Perkins, ẹni tó dúró tì mí, ẹni tó dúró tì mí pa bàbá igbó lọ́ti if not for ṣé Ọlọ́run pé ó ní máa kí n fi bí sọ, máa kí n fi bí sọ fún un pa. I was just like, n kò fìbínú kù lọ.
Because gbogbo nǹkan tá à ń gbọ́ yìí sí yìí ó gbẹnu tán. Bàbá dẹ̀ ti kú pẹ̀lú wọn, bàbá dẹ̀ tó ń fight fún wọn, ó dẹ̀ tó ń offer wọn day and night. Àwọn tó ń sòótọ́ gan, bàbá ò fẹ́ gbọ́ wọn. Bàbá náà ní something.
Mr. Joseph, ó ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní sàlẹ̀ lẹ́ òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀.
Òkè lẹ́wọ̀ ẹ̀ wọlé.
Nígbà tí ẹ̀ ń blame bàbá Mohbad, Bossman rèé, kí ni ó take Bossman this long? Ṣé Gurexi ń bọ̀ ni? Ṣé bàbá lọ́ba ń bọ̀?
Ẹ máa gbọ́.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ṣé ẹ rí ti Bossman?
Tí bàbá yẹn ò bá sọ̀rọ̀, tí bàbá ò bá sọ̀rọ̀, ẹ ó níbi tá a
Mo ń gbọ́ yín.
Ìkà ní gbogbo wọn, ìkà ní gbogbo wọn.
lè ó níbi tí ẹ sì lè, mo lè blame ẹ ò, but ẹ jẹ́ ká wò ó láti ọ̀dọ̀ an independent person like Bossman. If he knows this much, I have listened to Bossman over times. I think èmi ò rí yàtọ̀ Bossman àti àwọn Bukky Jesse, because I think he was glorifying him. I know a lot of things. Nígbà yẹn, that was his watchword. If I open my mind, if I open my mouth, eventually you now open your mouth.
Arifa, Arifa,
Was it not late?
Arifa, Bossman ní pé kinní tó ń send sí yín, ẹ place ẹ̀ sí background ní kẹ́sù ẹ̀.
Hold on, hold on, hold on, please, oh, please, oh, please, wait.
Sister,
Arifa, Arifa, hold on. Joseph, please. Bossman, hold on. I'm not covering for Bossman, no. I'm not covering for Bossman. But let me just say this so public can hear. I know how much I fought Bossman to come out and do what he's doing today. Okay? Bossman was very loyal to Baba, and he was very loyal to Mr. Muyiwa. Even when I had called him out many, many, many months ago, over a year ago, me and Bossman fight. He was loyal. I blame him partially. I don't blame him partially. Where I don't blame him is he was, like he said earlier today, he allowed emotions because of loyalty, because of love for Mohbad. He allowed it to cloud him. And he protected Baba and Muyiwa. I know how much I fought Bossman. If he's going to tell you the truth, he will tell you. Arifa knows. Bossman knows how much I fought him to come out and say what he's saying today. So people that are coming for Bossman, understand that it takes him a lot to come out. It takes a man to understand and be vulnerable to say, I messed up.
When things are spoiled, Black Velvet, let me open my camera.
Here's why I'm coming out.
Let me open my camera. When things are spoiled already, eh? When things are spoiled,
Ẹ àmọ̀ kó ti spoil, àmọ̀ kó ti spoil, but allow him to talk now. Ó sì lè tó fẹ́ sọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
You know what someone like me has gone through.
Ẹ máa gbọ́.
Perkins, Perkins, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Perkins, Perkins,
Àmọ̀, let him talk, please.
Tó bá jẹ́ tí
Becky.
Perkins, ẹ listen,
tètè ní ẹ̀pù.
Can we allow
ẹ listen.
Please let him talk.
Madam Tenny Ologo to talk? Can we allow why he's looking for what is No, he's still looking for something.
No, Bossman want to show us something. Yes.
He's still looking for it.
Finish, ẹ ṣe nǹkan tẹ́ finish your
Kíní bàbá ló kíní bàbá náà gbé pamọ́, àṣírí wọn dẹ̀ ti tú.
He's still looking for something.
Kí bàbá dẹ̀ gbé kó gbàgbé ẹ̀ ojú bàbá ọkùnrin ló ń ṣe orú ẹ̀ náà, kò matter. So tó bá jẹ́ ẹ̀ lọ fi kéèjì bàbá yẹn, kí bàbá bọ́ síta máa wà a máa support wọn.
Ẹ kọ́ gbé síta ń sìn yẹn, ká gbé síta ń sìn, ká kú rí ẹ ká rí ẹ àbí
Ọkùnrin ni wọ́n dẹ̀ kí ń ṣọmọdé, wọ́n dẹ̀ kí ń ṣọmọdé, so ẹ gbàgbé ẹ̀.
ẹ̀ẹ̀kan lèèyàn ń kùnà, èèyàn olùkú lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ kí Madam Tenny sọ̀rọ̀. Why Bossman is looking for it.
Ẹ jẹ́ kí n sáré sọ little bit díẹ̀ kó tó di pé wọ́n máa ṣetán, ẹ má bínú.
Okay.
Ṣẹ́rí, ẹ má bínú everybody. Mo rí àwọn èèyàn nírìí wípé ṣe rí nígbà tí ìjà ọmọ yẹn bẹ̀rẹ̀, àwọn ẹ̀dá kan wà nínú ayé tó jẹ́ pé a máa ń fẹ́ sọ pé àwa la wà ń bẹ̀, àwa là ń sọ̀rọ̀. A fẹ́ kó jẹ́ pé Ẹnu wa ni kí gbogbo èèyàn ti fẹ́ máa gbọ́ information. Àwa la fẹ́ close mọ́ bàbá. Ó ba ohun tó ṣẹlẹ̀ yìí jẹ́ tó pọ̀ gan. Ṣe rí ìgbà tí bàbá Mohbad sì dá wà, ó sì ń bá táwọn èèyàn kọ̀ọ̀kan ń lọ sílé, tán ń lọ rí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ìjọ tí wọ́n ti gbé màá nìyẹn dé orí social media, tí wọ́n ti lè add ẹ̀ sínú group, ìjọ yẹn ni Joseph Ọlọ́ba ti ní problem. Ṣe rí group tí wọ́n add bàbá Mohbad sí, ẹni tó add bàbá Mohbad sí sínú group tó fi di pé ó ní everybody ní access sí màá nìyẹn, Ọlọ́run á ṣèdájọ́ lé wọn lórí, torí èmi ò mọ reason tẹ́ fi ń add ẹ̀ sínú group, torí group yẹn ló fi di pé everybody ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Arifa, please bring Bossman up.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé nípa ti Bukky, tèmi bá ń báyàn ní ṣí máa ń báyàn níjà, kódà kẹ́nìyẹn bú mi láìmọye ìgbà, n tí n bá mọ̀ díẹ̀ nípa ẹnìyẹn, màá sì sọ̀rọ̀. Èèyàn lè wá tú èèyàn kẹ́nìyẹn introduce rẹ̀. Ṣe rí, mo rí Bukky ní èèyàn kan tó jẹ́ pé ó one, àwọn kan náà ṣe bí wọ́n fẹ́ lose viewers wọn. One, àwọn ọ̀dẹ̀ kì í fẹ́ kí àwọn èèyàn bà page wọn jẹ́. Two, kì í ṣe pé Bukky Jesse ò mọ òtítọ́. Ẹ máa rí i pé ìdí nìyẹn tí mo gbé ìbínú èpè jáde ní December, tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ sí ní expose ara wọn. Ó mọ òtítọ́ tó ṣẹlẹ̀, kì í ṣe pé kò mọ òtítọ́, torí I could remember ní, is it not March or bóyá March, ṣé March 2024, February, March, before I went to Nigeria. Ìgbà yẹn ní Bukky jáde tó bú wọn, tó sọ̀rọ̀ sí everybody wọn. Nígbà tí Bukky jáde ńgbà yẹn tó tẹ̀ sí everybody lójú, gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí lẹ́nìí lẹ́ ń bú Bukky, tẹ̀ ń pè lélẹ́yìn fún time yẹn. Ṣe rí, ẹ̀yin èèyàn gángan ò fẹ́ òótọ́ ọ̀rọ̀. Mi ní sọ pé torí pé Bukky wrong mi àbó wrong everybody. Ẹ̀yin èèyàn gángan ò kì í fẹ́ òótọ́. Káàtẹ̀ wá ní òkè Bukky, kì í ṣe pé Bukky mú ó mú Múyìwá wá láti wá flaunt ẹ̀ sínú ayé Joseph Alọ́ba. Mi kì í gbẹ̀ṣẹ̀, torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ní ìgbà tí èmi àti ẹ̀ sì máa ń sọ̀rọ̀, nígbà tó fi sọ̀rọ̀ sí bàbá yẹn, inú Bukky bàjẹ́ ní time yẹn. Òun gan sọ, ajọ́ máa ń sọ̀rọ̀, ó ní Múyìwá ò kì í ṣe family wọn, ó léèyàn burúkú, gbogbo gbogbo pátá ló máa tẹ̀ sí lójú, ó máa ń tẹ̀ sí wọn lójú. Mo tún máa lọ tẹ̀ sí wọn lójú lẹ́ẹ̀kan sí. Gbogbo wọn ìṣe bí wọn ìṣe family. Ìgbà tó tún pé mí wá, ẹ mọ mí wá bó ṣe máa mú sáwọn èèyàn lórí fún ilẹ̀ mọ mí wá dáṣọ tí mo fi ní mi lè pick call bí pé ó máa ń fi nǹkan sẹ́nu ni. Torí yín bá gbóná sí tẹ́ fẹ́ bú mi wá, tẹ́ bá déwájú, ó máa change mind yín, ẹ̀ kan àtúndákẹ́. Dáṣọ tí mo fi ní mi ìfẹ́ gbọ́n tó bá wí mọ́, kó get out, ẹ sáwọn gbọ́n dànù. Ṣe rí Bukky, ó lè gba ọ̀dọ̀ ẹ̀ wá. Ìgbà tí Bukky bú, tó sọ̀rọ̀ sí bàbá Mohbad yamayama, tó expose wọn, gbogbo wa burúkú iná là ń gbóyìn. Èmi ò tiẹ̀ sí láàrin gbóyìn náà lẹ̀ ń bú Bukky, torí pé ẹ̀yin kan gbà yẹn, ẹ wà ní side bàbá tí power fantoni tí Bukky nílé ní tí ò tí ì sí lọ́wọ́ tí Bukky, ọ̀dọ̀ ẹ̀yin kan náà ló wà ní time yẹn tẹ ní access bàbá. Gbogbo yín lẹ jáde, tẹ ń attack, tẹ ń bú lórí platform kiri, ẹ attack page ẹ. Woman yẹn ó wá tán, ó wá pè mí. Mo fi gbogbo ohun tí máa jẹ́ ṣẹlẹ́rìí, ohùn rẹ̀ ń gbọ̀n. Ó ní kì í ṣe pé mi ì mọ ohun tó ṣẹlẹ̀. Ó ní mo mọ̀ pé, ó ní ṣùgbọ́n àwọn èèyàn, ó ní mo bú ẹ̀bẹ̀ tí Bukky ló ń bẹ̀, mo sì tún dúró lé lórí tó bá purọ́. Ó ní mi ò bẹ̀ Joseph Alọ́baṣẹ́. Ó ní ṣùgbọ́n òun kàn bẹ́ẹ̀ nítorí pé kí gbogbo àwọn èèyàn kàn lè mẹ́nu kúrò lára òní ń lò kàn fi sọ pé kán má bínú gbà náà, pé torí àwọn èèyàn complain pé inú àwọn ò dáa, torí wípé ilé ayé yìí, ẹ̀yin fúnra yín tẹ́ ẹ bá rẹ́ni tó sòótọ́ ọ̀rọ̀ ń gbà mí, ẹ máa ń bá a jà. Ìgbà yẹn lèmi ò ṣe gbà tèmi ń fún jẹ. Gbogbo ìgbà tí èmi expose àwọn people yìí, ẹni mò ń ta attack bàbá Mohbad, tí n bá expose wọn pé n tán ṣe níbí, irọ́ ló wà nù àárín, ẹni mò ń attack bàbá Mohbad láti last year, tí gbogbo àṣírí wọn míì wá ní àwọn ò nídìí lọ́ọ̀yà. Wọ́n ní kán gba lọ́ọ̀yà, láwọn ò nídìí lọ́ọ̀yà. Ó ní bàbá Mohbad ò kì í ṣe suspect. Ó ní kí làwọn nídìí lọ́ọ̀yà fún. Ìgbà tán gbé Òdùmọ̀sù wa, mo attack ẹ̀, mo ní kò jọ. Bukky kọ́kọ́ sọ pé òun fẹ́ fún wọn ní sàn kan gbà yẹn, wọ́n láwọn ò fẹ́, wípé torí bàbá ò nídìí lọ́ọ̀yà. Wọ́n wá torí owó tó wà lọ́wọ́ àwọn Adá Foundation ni wọ́n ṣe gbé Òdùmọ̀sù wá láti wá fi ṣe dígẹrẹwu kẹ́lẹ̀ bá dáwọ́ sínú GoFundMe yẹn. N tó fa GoFundMe yẹn wọn ní. That's what mo fi ní mi ní báyìí support ẹ̀, torí mo mọ ohun tó ṣẹlẹ̀, mo dẹ̀ mọ tí mi wá sọ.
Fún mi. Nígbà tí yún tún lọ bá òun tí gbogbo ń tẹ́ ẹ mọ̀, ẹ ti mọ gbogbo ọ̀rọ̀ yìí. Ẹnu Yèyé Kúdí lèmi ti kọ́kọ́ gbọ́ wípé nígbà táwa sọ pé kò ṣe family, ìgbà yẹn ni Yèyé Kúdí dà wípé wọ́n relate by mother láti inú ẹbí ìyá. Ẹnu Yèyé Kúdí lèmi ti kọ́kọ́ gbọ́ lórí show wọn pé wọ́n relate nínú ẹbí. Ṣé bí nǹkan tó ń sọ fáwọn náà làwọn náà sọ jáde lẹ́nu, because àwọn people máa manipulate èèyàn. Everybody, every host tó ti back wọn ló ti wrong. Tí kẹ́kẹ́ kémi máa yọra mi, káwọn máa yọra wọn. Àwọn tí wọ́n ti ń fún Joseph Alọ́ba jẹ láti ilẹ̀ àti míwá gbogbo wọn, àwọn yẹn náà sì wà lórí right, torí ẹ̀yin lẹ sọ pé wọn gbúdọ̀ sọ̀rọ̀. Ṣé wọ́n ráwọn tó bá ṣe nǹkan yẹn tí wọ́n bá wá turn back, bírú Bukky yẹn tó náà tún turn back sọ́dọ̀ wọn sìn ín tí power fa tó lè fi gbẹ lọ́wọ́ ìlílẹ̀ tẹ́ ẹ nàyàn ní mo fi ní nígbà tẹ́ ẹ nà Kàrímọ́ tí Kàrímọ́ dé, mo ní kẹ́ ẹ fi Kàrímọ́ sílẹ̀. Sẹ́rí ẹ̀yin lẹ́ máa ń lé àwọn èèyàn níbi pé ẹ bá provoke ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ju àwọn èèyàn jápa. Tẹ́ bá lẹ́nìyàn ò ní nǹkan kan lọ́wọ́ tó fẹ́ fún yín, ó fá over yín, wáì tẹ́ ẹ̀ fi ẹnìyẹn sílẹ̀ kó dúró títí ẹ̀ kírẹ́tì ẹ̀ ní kẹ́nìyẹn dá wà láàyè títí ẹ̀. Ẹbí mi wá léèrè tí mi bá máa fèsì ẹ̀ ní every time nínú inbox, ní orí social media, ní ìta lórí tí mi bá máa kó po everybody wọn. Ṣe bẹ́ẹ̀ sọ mí dèèyàn burúkú, ẹni tẹ́ni ọmọ olóògbé is anti justice débi pé gbà tẹ́ ń pín award sọnù yín, ọmọ ti kú, ọmọ tẹ́ ẹ̀ ti sin, ẹ̀ ń pín frame kiri, ẹ̀ ń pín award fáwọn ọmọ tó yẹ pé ẹ̀ rádaràda lẹ́ ń ṣe, sọ pé kinní kan power, kinní kan gladiator, generator, machinery, machine gun, gbogbo ẹ̀ tẹ́ ń pín fúnra yín. Ńgbà tẹ́ ń pín generator, tẹ́ ń pín nǹkan, ṣe bẹ́ẹ̀ mi ò ní generator lé àwọn òde ní ìdí ẹ̀ pé lórí ọmọ wo lẹ́ ti ń pín generable gladiator, generator, refrigerator, speakerless, gbogbo ẹ̀ tọ̀tọ̀tọ̀ ẹ̀ ń tọ̀ fúnra yín alligator rádaràda o. Náà ìyẹn lọ. Nígbà tí ó di, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Gbogbo yín mọ gbogbo ọ̀rọ̀ yẹn o, ẹ mọ everything. Gbogbo yín tó bá ti fẹ́ expose àwọn míì wá mọ́ bàbá bó ẹ̀yin yìí, ẹ sáré jáde, ẹni bàbá is a good kinní kan, meanwhile is their family. Even bossman òun kọ́fà wọn gbà náà, ẹ dẹ̀ mọ gbogbo àṣírí, torí pé power fanto nìyẹn, ó sì wà ní sákù yín, gbogbo yín sì jọ wà ń gbà náà, ẹ̀ ń ṣáìdì wọn, ẹ̀ ń jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Ká tún wá mú yẹn lọ. Nígbà tí wọ́n ní tí mo ní jòsí ti há, tí mo ní bàbá Mohbad tẹ́ ń rí o sì há, má nìyí ti há o, ẹnì kan sọ̀tọ̀ ẹ gbógun dìde. Later láfítà yẹn ni Papariano sọ̀rọ̀ kan tánà sọ̀rọ̀ lórí péjì wọn pé bàbá ọ̀nà fúnyàn kan lóyún, wọn ló ṣẹ́yún fún èèyàn kan l'Àbújá, ó fúnyàn lóyún. Àwọn èèyàn gbé wá sórí platform mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn já bọ́njọ́ náà, wọ́n ní kán sọ̀tọ̀. Mo ní kán jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ní Papariano sọ. Wọ́n ní kán sọ̀tọ̀ pé bàbá òun ni Papariano ṣe máa sọ̀rọ̀ pé rọ́ ni Papariano pa. Mo wò ní òkè tó bá jẹ́ rọ́, òkè tó bá jẹ́ pé rọ́ ni kí bàbá Mohbad sùn rẹ̀. Later mo lọ investigate deeply, wọ inú ilé wọn, wọnú ilé wọn débi tán ti ń dóbò dókó lórí bẹ́ẹ̀dì gan pẹ̀lú. That information got to me pé Gùrẹ́sì tẹ̀ ń wò yẹn, n tó ṣe fún Joseph Alọ́ba ò kì í ṣe nǹkan tó dáa púpọ̀. Àwọn náà máa ló gbóbìnrin fún. Mo kàn ní kí n taste ẹ̀ wò ni, mo kàn ní kí n jẹ́ wò ni, mo kàn ní pé kí n kàn manage ẹ̀. Bàtà máa rí fọ́tò ọmọ wọn láwọn ọmọ ọmọ pẹlẹpẹlẹbẹ báyìí náà ní tí ò da táwọn ìyàwó lé. Gùrẹ́sì ló kàn ní kí n taste ẹ̀ wò. Ṣé nígbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, táwọn kan expose wọn wípé n tó fa tán fi kúkú máa ní ìwá jáde sórí show, ó ń gbé àwọn tó sọ pé tó bá yẹ pé lóòótọ́ ni ó ṣẹlẹ̀ kan jáde nínú owó yín yìí náà tó wà nínú GoFundMe, wọ́n send stepmother lókè ẹ̀ tán fi ń gba ṣọ́ọ̀bù, tán ń pín owó kiri. Táwọn èèyàn kan bá jáde tán bá expose wọn, ẹ̀yin kan máa sọ wípé àti justice àwọn tó expose, ẹ máa kóra yín jọpọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe waste time. Ẹ mọ̀ pé kíkíp nǹkan tẹ́ ẹ ṣe ń gbà yẹn, ẹ wo bí tẹ́ ẹ bà justice yẹn délé ni. Ẹ wá lọ́lọ́pàá òṣìṣẹ́ àbẹ́yìí gangan nìka fúnra yín àti ẹ̀yin tẹ́ ń gbèsè wọn lẹ́yìn. Ìkà ló pọ̀ jù nínú yín. Ẹ̀yin gangan lẹ ṣe ìkà tó pọ̀ jù fún ọmọ yẹn. Tí tòsí bá há ìwọ owó bàbá Mohbad fúnra rẹ̀, bàbá Mohbad gangan ọ̀tá ara rẹ̀ ni. Bukky sọ̀rọ̀ kan nígbà láàrin last year yẹn, wọ́n nígbà tí bàbá Mohbad fẹ́ kọ́kọ́ release orin, wọ́n ní wọ́n pe bàbá Mohbad pé kó má release orin. Wọ́n ní mi wá gan sọ fún bàbá òpó, bàbá lọ release orin yẹn lẹ́yìn ni. Ó nínú òun bàjẹ́. Voice note ní Bukky send ìjọ tí mo sọ yìí. Ó nínú tó ń gán bàjẹ́ fún orin yẹn. Bàbá gangan ní lọ́wọ́, ó dìsẹ́rù. Tó bá wá bá bàbá wí, ẹ máa ní ṣe bóun ló lọ́mọ, ṣe bóun ló lọ́mọ. Kò dáa. Ẹ ti bà justice jẹ́, ẹ ti bà nǹkan jẹ́. Gbogbo yín ní kẹ́ ẹ lọ bèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́ Ọlọ́run á bi oníkálukú léèrè torí bó lẹ ṣe dé nìsín.
Látọdún mélòó sọdún mélòó, ọmọ ọlọ́mọ ń jẹrà mọ́bi tó wà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin dẹ̀ mọ̀ tó torí pé tẹ́ bá ti lè lẹ̀ mẹ́ni yẹn lọ́dọ̀ ẹ̀ ní fẹ́ sòótọ́ rẹ̀ máa léèyàn tiwa ni ẹ̀ ní fẹ́ sòótọ́. Ẹ wá wo ibi tẹ́ ẹ fọ́jú ẹ̀ dé. Ọlọ́run á bo oníkálukú yín. Ìwọ tó bá bú mi sọ́ra rẹ o. Ẹ ṣe ń sọ mí ní béèrè kankan tí mo fẹ́ béèrè kan tí mo fẹ́ sọ náà nìyẹn. Sorry, ẹ má bínú.
Sister Tẹ́ni, ẹ ṣe.